Ìyámọ̀yé TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí.
Kámbó olóyè, ẹkú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹkú àlejò ẹsẹ̀ ipá òrókù, ẹkú àlejò dí. Wọ́n ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al Ìyámọ̀yé TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Kámbó léyìí, ẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ìpáǹrókò, ẹ kú àlejò òdì. Wọ́n ní ìran wíwò tẹ́ ẹ rí wọn ní kì í sójú bí òde bí òde báyìí ní máa ń ṣaláṣọ tuntun. Igúnnugún ní gbẹbọ ìsálú ayé, àkàlàmàgbò ní gbà tìsálọ̀ ọ̀run, tèrèǹtèrè ní gbà torí omi, kánnakánná ní gbà torí ooru. Iṣẹ́ gúnugún ni kó jẹbọ, iṣẹ́ àkàlàmàgbò ni kó jòkú, iṣẹ́ tá a fi rán àwòdì àṣà ò gbọ́dọ̀ jẹ. Kábíyèsí rí Elédùmarè, ẹni à ń lébọ̀ tí ń lára wájú. Òkìkí ọ̀kàkà ni a ò kìmọ̀láyà, òjì kan lùkàn ọ̀pá kan wò kan yìí. Ọba tó ní ìmí gbogbo inú ènìyàn, Ọlọ́run ògo ni forúkọ rẹ̀ láṣálẹ̀ tòní. Ìbà alájá alájá tó ń tòkórú ẹnu ẹ̀. Ìbà jérò. Ìbọn wọ́nrọ̀gún àga ìmọ̀ta ìdè. Ìbà lọ́wọ́ àwọn kinní tó doríkodò tí ò somi, ìbà lọ́wọ́ ìyámọ̀pó tó dẹnukodò tí ò ṣẹ̀jẹ̀. Eégún ilé ò gbọ́dọ̀ dúdú, tòde ò gbọ́dọ̀ pupa. Ògún ò gbọ́dọ̀ jẹ́ dìgbòlugi lájà, àfèrèbòjò ò gbọ́dọ̀ gbọ́lọ́tà mi. Èkúté ilé ò ní bá wọn jẹ kán. Erinmiládàá ni wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ fẹ́ lẹ́yìn. Ẹ̀fún ò gbọ́dọ̀ fún mi, èdè ò gbọ́dọ̀ dì mí. Elédùmarè, mo tún dé láṣálẹ́ tòní, wá gba owó mi wá ọkọ̀ tó tòní. Má jẹ́ ó já àmọ́, má jẹ́ ó dẹnu kọlẹ̀. Mo kí gbogbo babaláwo ayé láṣálẹ́ tòní. Mo kí gbogbo ẹ̀yàn ń ṣègùn. Mo kí gbogbo ẹ̀yàn ẹlẹ́rìndínlógún. Ìbà lọ́wọ́ ẹyẹ ńlá àwọn àjàgbòdògbò tí bá wọn bológbò láàjà.
Ké tèmi òjọ́ tọ́ya, ẹ má gbé ń fọya gbóǹkaya mi òjọ́ tòòsà, ẹ má gbé mi fún òòsàláwẹ̀. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi yìí jẹ́. Ẹwúrí lónìí máa wí, ẹwìrì lónìí máa wí, mọ̀rọ̀mọ̀rọ̀ ní sorógùn ọkà sọ̀sọ̀sọ̀ lónìí máa sọ. Àní mo torí àròyé, mo fàkàràǹbù sí, mo torí ẹjọ́, mo fàtúbọ̀ bu ẹnu, ẹnu mi ti fẹ́lẹ̀ rẹ̀ kẹ́ mi dàpọ̀. Àní fẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi fúngbà àkọ́kọ́ lórí ètò láṣálẹ̀ ti tòní. Orí ètò Ayé Pégbà, ibẹ̀ náà ló ti láǹfààní àti bá mi. Mo ní wọ́n ń kọjá lọ lójú òpó Facebook, lójú òpó abánidọ́rẹ̀ẹ́ rẹ. Ló wá rí fídíò yìí orí Ìyámọ̀yé TV. Ó wá rọ ọmọ kan tó wọṣọ funfun tó wá dé fìlà búlù. Kò jọ búlù, kò jọ búláàkì, ó dàbí búlù búláàkì. Èwo ni ń wí? Ìbá dáa kó o fún mi ní ìṣẹ́jú péréte kó o tó gbọ́ nǹkan tí mo mú wá láṣálẹ̀ tòní. Ayé má ṣe mí, má ṣàwọn ojú tó ń wò mí láṣálẹ̀ tòní. Ayé má ṣe mí, má ṣàwọn etí tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Al Ìyámọ̀yé TV and Radio lójú òpó ẹ̀. Mo ní bọ́ ọba tẹ́ síbẹ̀, àwa náà lọ́ọ́ bá. Má gbàgbé like kó dẹ̀ follow. Ọ̀nà kábàámọ̀ láíláí. Bó o dójú òpó YouTube, Al Ìyámọ̀yé TV ní o tẹ̀ síbẹ̀. Ó máa rí wò ní live and direct. TikTok lẹ́yìn fẹ́, Al Ìyámọ̀yé TV and Radio ní lójú òpó TikTok náà bákan náà.
Ire ọmọ ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin tẹ́ bá bá mi kalẹ̀ bá lówó tọmọ mi rèlé.
Ẹ wò ó lálẹ́ òní, ọ̀rọ̀ bọ́ díẹ̀. Ayé pégbà lápètù, ètò láyé pégbà. Kí ló dé tá a fi ń pè ní ayé pégbà gan? Ẹgbọ́n mélòó gan láyé ọ̀hún tá a fi ń sọ yí pé ó pé ìgbà? Aránni ló sọ ń jò ní wípé ọjùgbà lọ. SMD sọ pé ọ̀tọ̀ gba ó lẹ́yọ kan náà ni. Àti gba ní àtẹ́yọ kan ní. Ètè mi sámà ní wípé èyí tá a wá yìí náà là á wá. Kò láàrọ̀. Èyí tá a bá ti wá yìí, òun náà là wá. Mo máa ń sọ pé mi ò mọ ti pa tàkúdà yá ń máa ń pa yín. Lọ́sọ̀rọ̀ yìí ẹyọ kan tèmi wà, òun náà ní ń wá. Ẹ wá dáa ká lò dáadáa.
Adé ọba apẹ́ o, àwọn olóyè apẹ́.
Ẹ wò ó lálẹ́ tòní.
Ọba apẹ́ o, àwọn olóyè apẹ́.
Alárí ojú àgbà nǹkan tún gbé nǹkan hànú.
Olóyè ẹ ó fi ga.
Mo lẹ́ gbọ́ wọ́nrẹ́wọ́nrẹ́ láṣálẹ̀ ti tòní. Ǹjẹ́ níbo ni kó ayé pé gba tá a tẹkọ̀ létí tó di rẹ́rẹ́ mú tá a tún lọ láṣálẹ̀ tòní? Mo lẹ́yìn náà fẹ́ mọ ibi tá a lọ. Àkúkú rìn jìnnà, mo láàrin jìnnà, ibi a lọ ẹ gbọ́ nígbà ń bá dé. Ẹ wò ó lórí ètò tá a pè ní ayé pígbà láṣálẹ̀ ti tòní. Ìṣẹ̀lẹ̀ kan wà tó ṣẹlẹ̀ ní agbègbè Sàjẹ́ ní Abẹ́òkúta tá a wà yìí. Agbègbè Sàjẹ́ lábẹ́òkúta ní àyín ibẹ̀ ló ti ṣẹlẹ̀.
Nírèlé. Àwa búrẹ́ nírèlé o, búrẹ́rẹ́ ronú yí ẹni yẹ o aláyé.
Àròjọ mùsùlùkùn eléyìí Ní ó fẹ́ jẹ́ kí n tètè kánú agbami ètò, àmọ́ kó tó di pé ń lọ bẹ́ẹ̀, ẹ mọ bá ti máa ṣe, máa sáré dẹ́ka ìpolówó ọjà, máa lọ rè gbẹ́kẹ̀lé kàbí méjì táwọn èèyàn ti sanwó rẹ̀.
Ipò ẹ wò wá èèyàn adarí wùrù alágbèrè ojú.
Ẹ wò ó, nígbà ń bá padà dé láti ẹ̀ka ìpolówó ọjà, inú agbami ètò tá a pè ní Ayépégbà, ibẹ̀lẹ̀ ti bá wa.
Ayé yín.
Lóko gbogbo àwọn tájọ sí tàṣálẹ̀ tòní tájọ mú wá sétí gbọ̀nyìn tí gbogbo ò fi kan sí i tí ó fi dùn bẹ́ẹ̀.
Wá èèyàn Alágbèrè.
Aráni ń bẹnu kulu pẹ̀lú mi, ń sáré sókè sásódò. SMD náà dúró tèmi gbàgbọ́ ń lọ lọ́wọ́ bọ́tìnì fún sáà tá a wáyé ló jẹ́ ẹ máa gbọ́ wa kìtìkìtì nílé. Mo ní rí sípàtù náà ń sọ mi lójú, ń sọ mi lẹ́nu bí àjẹ́ tí sílẹ̀ dùn. Ẹ wò ó, lálẹ́ tòní, nígbà ń bá padà dé láti ẹ̀ka ìpolówó ọjà, wọn gbà sẹ̀kẹ̀rẹ̀ lábàrá yọ pọ̀tọ̀ fún ẹ. Mò ń bọ̀ náà, wọn ò tí ì dé láṣálẹ́ tòní.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Mo láò rárá dá dúró láṣálẹ́ ti tòní. Mo ní kó tó di pé mo lọ sí ẹ̀ka ìpolówó ọjà lẹ́ẹ̀kan. Ẹ rí wípé mo ní pé ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ mú wá láṣálẹ́ tòní, mo ló ṣẹlẹ̀ ní agbègbè kan tá à ń pè ní Sàjẹ́ ní Abẹ́òkúta tá a wà yìí. Ẹ̀yin náà wá wo àwọn olùṣọ́ àgùntàn àtàwọn àáfàá tí í banilójú jẹ́. Àwọn kàńdánù rẹ̀ sì tí ò yẹ kéèyàn ó máa rí láàrin àwùjọ. Kó tó di wípé wọ́n gbé sí àáfàá lérí àbí wọ́n gbé sí olùṣọ́ àgùntàn tọ́lọ́run ò pè wọ́n tí wọ́n láwọn gbé lérí. Bàbá ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Àgbàlagbà àṣẹ, bàbá àṣẹ ńlá bá perú èèyàn bẹ́ẹ̀. Olùṣọ́ àgùntàn lẹ pera yín, kódà adarí ìjọ ni wọ́n. Ìjọ Christ Liberty Evangelism Church tó wà ní Roscoe. Ìyún ní ìyànà Ìyẹ̀sí Ọ̀tà nílùú Abẹ́òkúta tá a wà yìí. Ẹ wò ó, ń play àwọn fọ́nrán kan fún yín tẹ́yìn gò rí pé ilé ayé tá a wà yìí náà. Wọ́n sì sọ wípé irú àwọn báyìí ni máa ń ra hun he. Olùṣọ́ àgùntàn ó yá mú amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èèyàn àáfàá sọnù tó pera rẹ̀ ní Oyènẹ́kàn Olúwaṣèyí. O Ibrahim Agbówéwe àbíbò kí ló pokò ara rẹ̀ náà. Onígbà ń bá play fọ́nrán ọ̀hún fún yín, yóò yé yín dáadáa. Oyènẹ́kàn tí mo dárúkọ Olúwaṣèyí yẹn náà, òun náà ń bẹ láàrin wọn. Ó kàn jẹ́ pé kì í sọ òun làáfàá ní Ibrahim Agbówéwe àwọn èèyàn. Aráni ṣèṣe pé o mọ arákùnrin yìí. Ẹ wò ó lórí ètò lálẹ́ tòní, ìjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé olùṣọ́ àgùntàn tí mò ń sọ yìí, wọ́n lọ rèé fa orí olórí kan, orí òkú tí wọ́n ti sìn, ìyẹn ní agbègbè Sàjẹ́ nílùú Abẹ́òkúta tá a wà yìí. Ẹ wò ó, ẹ jẹ́ n play fọ́nrán ọ̀hún náà kó tó di pé màá sọ̀rọ̀ lé lórí gan.
Báwọn gbé nǹkan tó wà lókè àjà bọ́lẹ̀. Lókè wọ́n lọ pè mí, èmi wọ́n wá gbé mi ní ìgbà tí mi wá débẹ̀, tí mi wá bá wọn, wọ́n wá ní kí n bá wọn gbé nǹkan tó wà lókè àjà bọ́lẹ̀.
Àáfàá sọnù ní sọ̀rọ̀ wọn.
So o ti ní orí èèyàn yìí ní òkè àjà, orí àjà tẹ́lẹ̀?
Rárá, mo nígbà tí wọ́n bá mi gbé, á fi fáwọn tó ń pè mí, àwọn náà ni mo fẹ́ wọ́n ní bá mi gbé.
Níbo lo ti rí orí èèyàn?
Níbi tí ẹnìkan ti ń wú òkété ló máa ń mú ìyẹn ni ibi tó ti gbé òkété débi ó ti ibẹ̀ yẹn ti wá tó ń ta afáwọn rí nǹkan kan níbi mo bá ní.
Ẹ rí wípé wọ́n ń bi léèrè wípé só ti rórí èèyàn, àwọn ọlọ́pàá ní bi léèrè, wọ́n ní só ti rórí èèyàn rí.
Ìbọn tó yẹ kẹ́ máa lò fún
Mi ò lò rí, Ọlọ́run bá rí mi.
Ìbọn tó mọ̀ kó rí èèyàn ni.
Mo mọ̀ orí èèyàn.
Báwo lo ṣe wá mọ̀ wípé wọ́n fi ń ṣoògùn débi ipò tí kó sínú apẹ̀rẹ̀ tí ń jó lọ? Toró tí ń jó lọ kó tó di pé wọ́n mú ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó o bá tí máa lò fún èèyàn tẹ́lẹ̀, o ò ní mọ tí wọ́n fi ń ṣe.
Mi ò
O tí sọ̀tọ̀, o tí sọ̀tọ̀. Tó bá yá wà sọ̀tọ̀, don't worry, don't worry, there is time for everything. Tásìkò bá tó wà sọ tí o fẹ́ fi ṣe, oògùn kí ló fẹ́ fi ṣe? O mọ̀ pé oògùn sólẹ̀ ni wọ́n fi ń ṣe. O tí ì ṣe rí. Ibo ló ti rí ní knowledge ẹ̀? Báwo ló ṣe ní ọgbọ́n àti òye wípé wọ́n fi ń ṣe oògùn sólẹ̀? Níbo ló ti rí ìwé yẹn?
Sẹ́yìn náà ń gbọ́rọ̀ ó lákọọ́lẹ̀ ni.
Àwọn èèyàn tí wọ́n lẹ́rìí pẹ̀pẹ̀pẹ̀ nínú wọn wọ́ọ̀dù wọn ti ṣaláìsí.
Tó bá yá wà wà á explain fáwọn àpò dáadáa. Ní ká suspend everything. Ìgbà tí àpò bá gba statement ní kọ̀ọ̀kan, wà lè mọ further.
Àwọn mi ò mọ̀ pa, mo kàn ní kán gbálẹ̀.
Ta ló fẹ́ fi bá sóògùn gan?
Àwọn nìkan ni wọ́n wà ní bọ̀bọ̀.
Oògùn kí ló fẹ́ fi ṣe? Oṣólẹ̀. Èló ló ti gbà lọ́wọ́ ẹ̀?
Mo kàn ní kán ra gbogbo ẹ̀ lónìí lè pé a kàn ra gbogbo ẹ̀.
Gẹ́gẹ́ bí Kí lorúkọ yín, bàbá?
Mi ò fún wọn lówó. Oyè lẹ́kan tèmi.
Ọmọ ọdún mélòó ni?
40, mo fẹ́ wọ 49.
Ọmọ 49 years, kí làgbàlagbà 49 years ń wá káàkiri mọ́? Ẹ wò ó, ọ̀rọ̀ rèé o. Kọ́lọ́hún mọ́sàjìá ṣalágbákò bàbá ẹnìkan, ọkọ ẹnìkan, ilẹ̀ gbọ́tọ̀rọ̀ ń jáde lẹ́nu wọn. Ẹ rí wípé nígbà tí ọwọ́ bá ti ọ̀daràn, ọ̀rọ̀ ẹnu wọn ò ní já tààrà, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ bí àwọn ọlọ́pàá bí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, èyí ń bí léèrè wípé orí èèyàn ni, bó o lọ sí mọ̀ wípé ẹ ó lákọ̀ọ́kọ́, ó ní àkọ́kọ́ tóun ó kọ́kọ́ ṣeré, ó dáa, àkọ́kọ́ tó kọ́kọ́ ṣeré, bó o lọ sí mọ̀ wípé wọ́n ń forí èèyàn ṣe nǹkan, àtó ó sì jẹ́ wípé nígbà tó fa orí èèyàn tán, ó mọ̀ pé jíjó lèèyàn máa jó. Ẹ àkọ́kọ́ tóun ó ṣeré, ẹ inú ìwé lòun ti, inú ìwé wo, ẹ ìwé yẹn àáfò òun kan, ìjà àfa wàhálà àfa òun ti kú, kò fẹ́ dárúkọ àfọ ọ̀hún, ó ti kú ni ó ń bẹ láyé ni àáfà sá ló kọ, àbí àwọn àáfà tí ń bà àáfà lójú jẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn olùṣọ́ àgùntàn àti àáfà àwọn méjèèjì òní wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, wọ́n gorí olórí orí òkú tó yẹ pé ó ti padà sọ́dọ̀ ẹni tí wọ́n ti sin, ẹ̀ wá lọ rèé fa orí rẹ̀, èyí àáfà wa ń jó. Ibẹ̀ ni àwọn ará àdúgbò ti fi gbé ta wípé hey, nǹkan kan ń rùn. Ibẹ̀ làwọn ti pe ọlọ́pàá. Ẹ mọ̀ wípé látàrí wípé àwọn ará àdúgbò ọ̀hún gan wọ́n fi mú fílẹ̀ láti rí wípé níbo ni òórùn nǹkan tí ń rùn yìí, níbo ló ti máa wọ́n wá. Kó tó wá di pé àwọn bẹ̀rẹ̀ sí ní wá nǹkan kan, wọ́n pe ọlọ́pàá. Gbọ́n ní gbogbo èrò ọkàn àwọn ni pé bóyá òkú kan tiẹ̀ kú sínú ilé, àti wípé fífín nǹkan tí bí ti ń rùn jáde lẹ́nu bíi pé wọ́n ń jó nǹkan ni. Òórùn yìí náà ni wọ́n tọ ipasẹ̀ rẹ̀ lọ tí wọ́n ti ká àáfàá mọ́bi títí ń sun. Tẹ́bá láǹfààní àti rí fídíò tèmi ń wò yìí, wọ́n ń sun agbárí èèyàn, hey! Wọ́n ń sun agbárí èèyàn, ibẹ̀ ni ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n. Ǹjẹ́ bò ló ti mọ̀ wípé bí èèyàn bá fa orí olórí téèyàn sun, kí ló mọ̀ tí wọ́n fi ń ṣe? Olóògùn oṣólẹ̀, ó dà, ògùn oṣólẹ̀ ó sì lóò ṣe rí. Bó ló ti mọ̀ wípé iṣẹ́ oṣólẹ̀ ní í ṣe? Ẹ inú ìwé kan ló ti rí, ọ̀dọ̀ àáfàá rẹ ló sì ti gbà á. Àáfàá rẹ tó fún ọ, kí lorúkọ tí í jẹ́? Orúkọ àáfàá yìí ó kọ̀ kò dá orúkọ àáfàá. Àwọn ọlọ́pàá wa ń jẹ́ kó di mímọ̀ wípé ká fi ní ara balẹ̀ torí wípé ó ti wà ní àgọ́ tàwọn. Ó dá ọkọ rẹ o, kò dá ọkọ rẹ o, kò lè bọ́ nínú èyí tó kò sí yìí, àti wípé yóò padà dá ọkọ rẹ̀. Ẹ̀yin náà wá gbọ́, ṣé báwọn tá à ń lọ rèé sábà rèé fún ẹ̀bì àdúà. Ẹlòmíín wà tó jẹ́ wípé antenna tó sọ wípé Ọlọ́run fi pe òun tó fi ń jíṣẹ́, antenna abú ni. Ọ̀pọ̀ ló pera rẹ̀ ní jẹ́ pé ìpè tó lòun pera rẹ̀, ìpè mọ̀lẹ́bí wọn tó yóò mọ nínú mọ̀lẹ́bí wọn ni ló pera rẹ̀. Kí gan láyé ọ̀hún wá ń dà gan-an ní pàtó. Ẹ̀yin náà ẹ wo olùṣọ́ àgùntàn, ó tún níjọ, ó tún níjọ, ó tún fi Christ bẹ̀rù, kò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù orúkọ Ọlọ́run. Ẹ gbọ́, kí ni Christ gan ṣe níwájú orúkọ ọjọ́? Ọlọ́run mọ̀ kú sùúrù lókè o. Ǹjẹ́ association kan tiẹ̀ wà bí ẹgbẹ́ kan wà fún àwọn àjọ bóyá bíi àjọ mùsùlùmí, àwọn àáfàá àbí ti Kìrìsìtẹ́nì, mo sì mọ̀ pé wọ́n ní àwọn ti tẹ̀ka ìpínlẹ̀ Ògùn. Ǹjẹ́ àwọn nǹkan kan tiẹ̀ wà tẹ́ ń ṣe sáwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ a, torí kíní yìí ó ti ń di lemọ́lemọ́ lọ́pọ̀ ọ̀gbà? Ǹjẹ́ àwọn nǹkan kan wà tẹ́ ń ṣe sí wọn? Ǹjẹ́ bò lẹ ti lè rí àwọn kàńdá burúkú tí ń bẹ nínú rẹ̀ sí? Ǹjẹ́ bò lẹ ti lè rí wọn yọ tán? Bóyá tọ́jọ́ kan bá tiẹ̀ wà táǹfààní gbà wá, ká gbé àwọn èèyàn tí wọ́n ń ba àwọn èèyàn tí àwọn àáfàá tí wọ́n ń jẹ́ kí sí àáfàá ó máa wùyàn, àtàwọn wòlíì tí wọ́n ń ṣe iṣẹ́ wòlíì téèyàn sì mọ̀ ẹ́ Ọlọ́run ló pe àwọn eléyìí.
Torí wípé bẹ́yìn ò bá máa bẹ́yìn bá bírú àwọn ọ̀rọ̀ báyìí bí ò bá máa ṣẹlẹ̀, bóyá tá a bá kàn rí kà nínú ìwé ìròyìn àbáwọn onísinimá àgbéléwò wọ́n kàn fi ṣeré, wọ́n á ní pé sójú ayé náà lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ẹ wò ó, kí n má parọ́ fún yín, agbárí èèyàn ní ń bẹ nínú ìkòkò tá a rí báyìí. Agbárí èèyàn ní ń bẹ nínú ìkòkò tá a fà ń sun lọ́wọ́. Kíní ọ̀hún gan ó ti fẹ́ sun tán torí àwọn kíní ọ̀hún ti dúdú. Èyí náà wá wò ó, níbo gan láyé ọ̀hún ń lọ gan ní pàtó. Ẹ wò ó, gbogbo ojú wọ̀nyí tí ń wò mí láṣálẹ̀ ti tòní, ayé má ṣe mí, má sàwọn ojú tí ń wò mí, ayé má sì ṣe mí, má sì gbogbo etí tí ń gbọ́ wá láṣálẹ̀ ti tòní. Nígbà tá a dé ọgbà ọlọ́pàá, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn méjì kan tún wà tí wọ́n kó tẹ̀lé wọn? Wọ́n jẹ́ mẹ́rin nínú ọgbà ọlọ́pàá. Èyí tó jí olùṣọ́ àgùntàn ni wọ́n sọ wípé sẹ́ẹ̀rẹ́ àwọn méjì eléyìí wọn ò sí ń bẹ̀. Ó dáa, bọ́ọ̀lù ti di wípé wọ́n jọ kó yín pọ̀ torí wípé àjọba yín bẹ̀ ni. Àwọn sọ pé kó bá wọn gbé nǹkan wá lórí àjà ni. Wọ́n níbẹ̀ ni wọ́n ti jọ kó ogun wọn tí wọ́n kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ọ̀rọ̀ yìí ó ti wà lọ́dọ̀, ó ti wà nílé iṣẹ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ tó ti wà nílé iṣẹ́ ọlọ́pàá ni bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ó sì dá mi lójú wípé ọ̀gá àgbà ọlọ́pàá tí ń bẹ níbẹ̀ wọ́n ṣe iṣẹ́ ìwádìí tó mọ́yán lórí ẹ̀. A gbìyànjú láti ẹ̀ ti bá wọn sọ̀rọ̀, àmọ́ wọ́n ní wọ́n lọ fún iṣẹ́ ìlú kan. Ẹ wò ó, láṣálẹ̀ ti tòní, mo tiẹ̀ fẹ́ bi àwọn èèyàn. Ẹ dúró ná, irú àwọn èèyàn wo gan lẹ̀ ń fọ̀rọ̀ lọ? Irú àwọn àáfàá wo, àwọn wòlíì wo lẹ̀ ń lọ gbé ọ̀rọ̀ yín bá gangan ní pàtó? Ẹ̀yin náà worú bàbá ẹni tó pera rẹ̀ ní 49 years, olùṣọ́ àgùntàn ló sì pera rẹ̀. Ó dá mi lójú pé ó ní ìjọ táwọn èèyàn sì wá máa ṣèṣe ń bẹ̀ lọ́jọ́ Sunday. Ẹ̀yin náà worú àáfàá yìí, ó dá mi lójú wípé àwọn èèyàn máa gbé ìṣòro wá wípé ọkọ òun ṣe bẹ́ẹ̀, ọkọ ṣé yóò sì máa. Ẹ̀yin náà wá worú nǹkan bẹ́ẹ̀. Ẹ wo àwọn ọlọ́pàá ìjẹmọ̀, ó dá mi lójú wípé iṣẹ́ ìwádìí ó ti ń lọ lórí rẹ̀. Eléyìí ni ò ní lè jẹ́ kí n sọ púpọ̀ lórí rẹ̀. Ibi tí wọ́n bá tún bá iṣẹ́ ìwádìí dé, tá bá ti ń láǹfààní àti wá sórí ètò, a máa mú wá sétìgbọ̀ yín. Ẹ wò ó lálẹ́ ti tòní, ẹ má gbàgbé, ẹni bá fẹ́ dá sí i, àbẹ́ ẹ ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́yìn náà tiẹ̀ fẹ́ sọ, tẹ́ ẹ lè gba àwọn èèyàn lámọ̀ràn lórí ọ̀rọ̀ àwọn àáfàá àti wòlíì èké tó kúnta láyè tata wà yìí. Gbogbo kò síbi tí ò wá sí, kò síbi tí ò sí. Àmọ́ nípa tìpínlẹ̀ Ògùn yìí, ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó pọ̀ díẹ̀. Kí làwọn àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí àwọn àtàwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, kí ni wọ́n ń ṣe lórí àwọn ìṣẹ̀lẹ̀ báyìí? Ìjọba bá láǹfààní láti gbé kan wá bóyá bí aṣojú, wọ́n láǹfààní láti bá wa yànnàná kí wọ́n sì àbí àáfàá náà ni wọ́n sápera wọn nígbà tí ò sì ní bóyá bíi ẹgbẹ́ kan tó máa ní pé ẹni tí ò bá ti ní pósítà ilé níwájú ta o, ẹ má kì í sọmọ ẹgbẹ́ wa o. Iṣẹ́ àáfàá ni iṣẹ́ àáfàá ń jẹ́, iṣẹ́ wòlíì náà sì ni iṣẹ́ wòlíì jẹ́. Ẹnà Ọlọ́run náà ló pè é, kò sẹ́ni bọ́dì tẹ́sù pè rí, kò sẹ́ni tó sọ pé sùn ló pò ń rí. Ẹ wá gbọ́ irú olùṣọ́ àgùntàn, ẹ gbọ́ ta gangan ló pè é. Ẹ wò ó lálẹ́ tòní. Oríṣiríṣi oríṣiríṣi báyìí ńlá máa ń rí nílé ayé tá a wà yìí. Bàbá wa ń sọ yìí pé ayé pégba létí ẹlòmíì, àmọ́ ní pé sinimá àgbéléwò ni wọ́n ń sọ. Létí ẹlòmíì, a ní wípé àwọn onífíìmù tún ti dé. Ọlọ́run ò ní jẹ́ kí ṣẹlẹ̀ láabi, Ọlọ́run ò ní jọ́ ṣẹlẹ̀ sọ́ọ̀dì ẹnì kọ̀ọ̀kan wa.
Ẹ̀rí páyé pégbà láṣálẹ̀ tòní, ó pégbà ojú ìgbà lọ.
Ògirigidi o ayé yín. Ayédòbírípo ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú.
Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá láṣálẹ̀ ti tòní.
Ògirigidi o.
Ọlọ́run ò ní jẹ́ aṣalágbákò.
Ayédòbírí.
Ní ọjọ́ tíbi bá ń palẹ̀ ilé là á, ọjọ́ tíbi bá ń palẹ̀ ọ̀nà là yóò bá wa.
Alágbèrè.
Ìjọ́ tíbi bá ń pọ̀nà inú ilé là á wà. Fúlàní bá wọn tó kó òrókò dókò òrókò tó láṣẹ Ọlọ́run ọba mi Elédùà.
Ayé yín. Ayédòbírípo ẹ wò wá èèyàn.
Ẹ tiẹ̀ dúró ná, irú àwọn àáfàá àti wòlíì sọnù tí wọ́n ní wọ́n ṣerú nǹkan báyìí, ó ṣeéṣe kó jẹ́ wípé wọ́n ti ń ṣe é, ó kàn jẹ́ wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi lásìkò tá a wà yìí ni. Ẹ wá wo adúrú èèyàn tó ti lọ sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ẹ wá adúrú èèyàn tó ti lọ, tó ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó ti bá rìn. Ẹ wò ó, Ọlọ́run má jẹ́ á ṣalágbàákò bú, Ọlọ́run má jẹ́ á sìnrìn, Ọlọ́run má jẹ́ ìjọ́ tẹ́bí bá ń palẹ̀, Ọlọ́run má jẹ́ á bá wọn sílé. Àbẹ́ ẹ̀ wá rí wípé ọ̀rọ̀ burúkú tó ń ti ẹ̀rín ni. Alákọ̀ọ́kọ́ tó ń wọ́n kọ́kọ́ ṣeré. Ẹgbẹ́ mélòó ni ò bá ṣe é tọ́wọ́ òfin tẹ̀ ẹ́? Lójú òpó Facebook, ẹni tó bá ní àmọ̀ràn àbí nǹkan kan tó ti rí àwọn nǹkan kan bẹ́ẹ̀, tó bóyá tó tiẹ̀ ti tó ti sálápà pàdé àwọn irú àwọn àáfàá àbí wòlíì bẹ́ẹ̀ tó ti wò ee eléyìí irọ́.
Alágbèrè ojú.
Ẹ má sì gbàgbé nọ́mbà tó wọnú kulu láṣálẹ̀ tòní ọ̀nà 09055842707.
Ayédòbírípo ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú. Ògirigidi o ayé yín. Ayédòbírípo ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú. Ògirigidi o ayé yín. Ayédòbírípo ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú. Ògirigidi o ayé yín.
Ló ń wá láti ọwọ́ QT Dija, wọ́n ní kí lálẹ́ yìí ń dà gan-an.
Adarí wùrù
Àfi kọ́lọ́run ọba aláwùrà bí kò gbà wá.
ojú.
Eléyìí látọwọ́ Sọ́wọlé Moshood, wọ́n ní ayé yìí ti ń di nǹkan míì. Wọ́n ní ẹni tá a lọ sábà oní àáfà àti pásítọ̀. Hey, kí ni nǹkan tí wọ́n tiẹ̀ ń gba àwọn tó ń tẹ̀lé wọn, kí ni nǹkan tí wọ́n ń gbà wọ́n níyànjú? Àwọn àáfà dáadáa wà, bẹ́ẹ̀ sì rí àwọn pásítọ̀ tó ṣe é yin pásítọ̀ wọn ń bẹ. Ó kàn jẹ́ wípé àwọn kàńdá tí ń bẹ́nu rẹ̀ sí ni wọ́n nílò láti ṣàdánù. Torí àwọn àáfà àtàwọn pásítọ̀ tí ń bani lójú jẹ́. Hey.
Ẹ wò wá èèyàn. Adarí wùrù.
Kíní sì rèé, bọ́n bá ti rẹ́lòmíì tó dé fìlà lásán, bó dé bí mo ti dé yìí, tó já àwọn ti kẹ́ni wọ́n máa àáfà.
Ògirigidi.
Bẹ́ẹ̀ sì rèé, bó bá jẹ́ kọ́là àbí àwọn aṣọ kẹ́ni, àwọn aṣọ mímọ́ táwọn Kìrìsìtẹ́nì máa wọ̀, òun náà lẹ́lòmíì dé, pásítọ̀ nìyẹn.
Alágbèrè ojú.
Bàbá wa lọ, bàbá wa bọ̀, ọ̀pọ̀ mi ò ní pé ẹsẹ̀ báwọn náà ni wọ́n tẹ́ kọ́ ọmọ mi láyé náà ló jẹ́ kó wá gbaṣẹ́ ìránṣẹ́. Ó gbà lọ́sàn-án kan òru kan. Ẹlòmíì ò fa nǹkan kan, wọ́n sì ń pè láàáfà.
Èèyàn. Adarí.
Tẹ́lòmíì ń fa iná ni. Ẹ wò ó láṣálẹ̀ tòní. Múlá ní máa rí jù báyìí lọ lórí ètò tá a pè ní Ayé Pígbà.
Gbogbo àwọn tá a tún jọ mẹ́tò yìí wá láṣálẹ̀ tòní tí gbogbo wọn fi dùn sí i tó fi dùn bẹ́ẹ̀.
Èèyàn adarí wùrù alágbèrè ojú.
Mo nílò kọ gbogbo àwọn alátẹ̀rọ̀gọ̀dì tí dọ́kọ̀ dúdú lọ́ṣinṣin tá a tún jọ síta ṣálẹ̀ tòní.
Ògirigidi o ayé yín.
Mo ní wọn dágbére lónìí, bó bá dọjọ́ Àbámẹ́ta ẹ tún pàdé mi lórí ètò tá a pè ní Ayépégbà.
Èèyàn adarí wùrù alágbèrè.
Mo ní ní dòkú ẹ̀ ní dòkú.
Ògirigidi o ayé.
Ẹ wò ó, mò ń lọ lálẹ́ tòní, mò ń dágbére wípé káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má tún dolódì lẹ́yìn ara wa, ó dìgbà.
Adarí wùrù. Alágbèrè.